Hello, my people. You are welcome to another Yoruba lesson. Today, let's learn the use of Yoruba love language. Number one, mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ simply means I love you. Try as much as possible for you to repeat the sentence after me. Mo nífẹ̀ẹ́ rẹ. That is to say, I love you. Number two, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ simply means I want to see you. Mo fẹ́ rí ẹ. Number three, ọkàn mi ṣàfẹ́rí rẹ. Ọkàn mi ṣàfẹ́rí rẹ. This is to say, I miss you. Ọkàn mi ṣàfẹ́rí rẹ. Number four, èmi náà ṣàfẹ́rí rẹ. Èmi náà ṣàfẹ́rí rẹ. This is to say, I miss you too. Èmi náà ṣàfẹ́rí rẹ. Okay, I hope you have learned something today. Start communicating with your loved ones in Yoruba language. Thank you very much for your time. Don't forget to follow me for everyday Yoruba lesson. Like and share this video to those that may need it. Thank you very much. Ó dàbọ̀. Bye.